Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Àánú ńlá rẹ̀ ló fi pa mí mọ́ lọ́dún tó lọ. Ọwọ́ agbára rẹ̀ ló fi mú mi rí àárín yege. Gbogbo ìrìnàjò 2024 láyọ̀ àtàlàáfíà o. Ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ọ̀pọ̀ ìjì ló jà ní 2024. Ọ̀pọ̀ ogun ló jà ní 2024 yẹn. Ọ̀pọ̀ wàhálà ló ṣẹlẹ̀ ní 2024 yẹn. Ọwọ́ agbára rẹ̀ ló mọ̀ fi gbé mi ró. Ó ṣé bàbá, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ìwọ lọba tó ká mi yẹ nínú àánú rẹ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi ṣe mí lógo tó ga. Títóbi rẹ̀ ló fi ń gbà mí lọ́jọ́ gbogbo. Mo mọ rírì rẹ̀, èmi yìn ọ́ lógo. Ó ṣé Olúwa, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni èmi ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ọwọ́ agbára rẹ̀ ló mọ̀ fi dá mi láre. Ní gbogbo ìrìnàjò ọdún 2024. Ó mú mi gbé ayé 2024 láyọ̀. Ó tún mú mi jáde nínú rẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó mú mi wọnú 2025 láyọ̀. Láti ṣe rere àti láti mọ rógo lò. Ó ṣé, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé lèmi ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ṣebí ìwọ lọlọ́run alágbára àtóbi jùlọ tó tì mí lẹ́yìn, tó ń ṣáájú mi nú ohun gbogbo, tó fọ́ ayọ̀ mi kún, tó mú kórè mi kó mọ wúwo. Láti mọ kọrin ọpẹ́ òyìnbó sórúkọ rẹ̀. Ó ṣé, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé lèmi ó máa yìn ọ́ ọba àwọn ọba. Mo yin Olúwa, Olúwa dára. Ọpẹ́ ìyìn ọlá mi mọ̀ rè bàbá rere. Ìwọ tó fi àánú àtòrí ọ̀fẹ́ rẹ gbà mí là. Èmi kò mọ̀ sán àbí dára ju àwọn kan lọ. Àwọn tí wọ́n ti kú, àwọn tí wà lọ́sibítù, àwọn tó ń wà lẹ́wọ̀n, àwọn tó rìn káàkiri, àwọn tí ò rí lé gbé, àwọn tí wọn ò rí jẹ. Èmi ò fi yọ̀ wọ́n mọ̀ fi ń gbórúkọ rẹ̀ ga ni. Kí ni mo fi san ju àwọn wọ̀nyí lọ tó fi kà mí yẹ? Ó ṣé bàbá o, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé lèmi ó máa yìn ọ́ o Jésù. Mo yìn ọ́ lógo, Olúwa dára.
Dídára rẹ sí mi kò láfiwé, kò láfijọ́. Dídára rẹ sí mi kò mọ̀ ṣe ròyìn tán o. Èmi ẹlẹ́ṣẹ̀ aláìpé àti aláìyẹ. Àánú rẹ tó ga àti ìfẹ́ rẹ tí kò láfiwé. Òun ló mọ̀ fi dá mi láre tó tún ṣe mí lógo. Ó dọ̀rọ̀ mi dayọ̀, ó tún sọ̀rọ̀ mi dìyanu. Ó ṣe bàbá àgbà o, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé lèmi ó máa yìn ọ́ o Jésù mi. Mo yin Olúwa, Olúwa dára. 2025 mọ̀ rè, ó tún mú mi bẹ̀rẹ̀ rẹ̀ láyọ̀ o. Ọwọ́ agbára rẹ ló fi mú mi wọnú rẹ̀. Ó tún fọwọ́ agbára rẹ mú mi tẹ̀síwájú o. Nínú àjò 2025 pẹ̀lú ògo tó ga. Oore ńlá ló ń ṣe láyé mi, bàbá àgbà o. Olùgbàlà ayé, aláàánú jùlọ. Mo yìn ọ́ lógo o, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù mi. Mo yin Olúwa, Olúwa dára. Ṣebí ọwọ́ agbára rẹ àtàánú rẹ mọ̀ ni. Ìfẹ́ tó ga jùlọ ló fi ṣèyí fún mi. Láti bẹ̀rẹ̀ 2025 nínú ayọ̀ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ó bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere. Mo dẹ́ni tó rógo lò nípa agbára rẹ mọ̀ ni. Oore ọ̀fẹ́ àtàánú ńlá ni mo rí gbà lọ́dọ̀ rẹ. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ mi mọ̀ rẹ o. Fún gbogbo oore rẹ àkàkà tán láyé mi. Ó ṣé bàbá arúgbó ọjọ́, ó dá mi sí. Èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù mi. Mo yin Olúwa, Olúwa dára. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè mí rárá o. Òkú tó ti kú kò lè mí èémí kan rárá o. Torí pé mo wà, èmi jíjó ọpẹ́ fún ọ bàbá. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Ẹni tó ti kú kò mọ̀ lè mí rárá o. Ẹni tó ti kú kò mọ̀ lè gbápá rárá o. Ẹni tó ti kú kò mọ̀ lè gbẹ́sẹ̀ rárá o. Ẹni tó ti kú kò mọ̀ lè ṣẹ́jú rárá o. Èmi tó yóò dá sí tó fún lálàáfíà pípé. Mo wá síwájú rẹ, mo wá yìn ọ́ lógo o. Mo ní títí ayé o, lèmi yóò mọ̀ gbé ọ̀gá. Ó ṣe òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà láyé, n ó yìn ọ́ o bàbá. Mo ní èmi tí mo wà láyé, èmi yóò mọ̀ gbé ọ̀gá. Agbára mọ̀kọ́, ọgbọ́n mọ̀kọ́, ìyè mọ̀kọ́ o. Mímọ̀ ṣe kọ́, ẹ̀wà mi mọ̀kọ́ pẹ̀lú. Mo mọ̀ yàn, mo ṣẹ̀ṣẹ̀ mí gùn mọ̀kọ́ o. Wípé mò ń jẹ oúnjẹ tó dára jù lọ mọ̀kọ́ o. Kì í ṣe pé aṣọ tí mò ń wọ̀ ló dára jù lọ. Oore ọ̀fẹ́ àtàánú rẹ mọ̀ ní o. O kò dá mi sí fún ìkan méjì bí kò ṣe fún ìpolongo títóbi àtagbára rẹ wípé ìwọ nìkan lọ́lọ́run. Àmọ́ iye àwọn ènìyàn tí wọ́n lóhun tó dára ju tèmi lọ. Ṣùgbọ́n wọn kò rí àánú àtoore ọ̀fẹ́ yìí gbà. Mo mọ rírì rẹ o, bàbá, mo yìn ọ́ lógo. Olúwa, òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo wá yìn ọ́ o bàbá. Èmi yìn ọ́ o bàbá, èmi yìn ọ́ o bàbá. Arúgbó ọjọ́, ẹlẹ́rù níyì, ọba àkìkì tán, Ọba wí máa yẹ̀hùn, ọba lè ṣe lè wí, ọba lè wí lè ṣe, Ọlọ́run ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀, tó fọ̀rọ̀ dá ohun gbogbo, èyí tí a kò sì lè dá ohunkóhun kankan mọ́. Lẹ́yìn èyí tó ti dá, ọba ọ̀rọ̀, òun ló wá sáyé nípasẹ̀ ọ̀rọ̀, ó tún wá darapọ̀ máwọn ènìyàn fún ìgbàlà wa. Mo ní bàbá àgbà arúgbó ọjọ́, mo mọ rírì rẹ, mo sì ké, èmi ò yìn ọ́ o bàbá, èmi ò yìn ọ́ o bàbá. Ìwọ lọba tó mú mi rìnrìn àjò 2024 nínú agbára rẹ, nínú ọlá rẹ, nínú oore ọ̀fẹ́ rẹ, nínú ògo rẹ, láì léwu kankan. Bí ìjì tilẹ̀ pọ̀, bógun tilẹ̀ pọ̀, bí ìdààmú tilẹ̀ pọ̀, bí ríru omi ayé tilẹ̀ lágbára tó, ìwọ lọba tó mú mi ràrìn àtàrìn yege nínú 2024 yẹn láyọ̀ àtàláfíà. Ó tún mú mi jáde nínú rẹ̀ ní ìbùkún àti ìṣẹ́gun tó ga tí kò lẹ́gbẹ́, tí kò lákàwé, tí kò ṣe ròyìn rárá rárá. Bọ́ sínú 2025 pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, ire, ayọ̀, ìgbéga tó ga tó lógo jù lọ. N ó yìn ọ́ o bàbá, n ó yìn ọ́ o bàbá. Ijó ọpẹ́ mi mọ̀ re, n ó yìn ọ́ o bàbá. Orin ọpẹ́ mi mọ̀ re, n ó yìn ọ́ o bàbá. Ohùn ọpẹ́ mi mọ̀ re o, n ó yìn ọ́ o bàbá. Àtóbi jùlọ, èmi yìn ọ́ o bàbá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba, èmi yìn ọ́ o bàbá. Fún 2025 yìí, èmi yìn ọ́ o bàbá. Tó mú mi bẹ̀rẹ̀ láyọ̀, n ó yìn ọ́ o bàbá. Ìlérí ayọ̀ rẹ ó mú wá sí ìmúṣẹ láyé mi, èmi ó yìn ọ́ o bàbá. Ó tún mú mi bẹ̀rẹ̀ ṣe níṣe rere nínú rẹ̀, n ó yìn ọ́ o bàbá. Ó tún mú mi bẹ̀rẹ̀ sí rógo mi lò bàbá ju tàtẹ̀yìn wá lọ, n ó yìn ọ́ o bàbá. Èmi ó yìn ọ́ o bàbá mi, n ó yìn ọ́ o bàbá. Fún gbogbo ire ayọ̀ tó ń ṣe láyé mi lójoojúmọ́, n ó yìn ọ́ o bàbá. Fún gbogbo àṣepé ayọ̀ tuntun tó tún ti bẹ̀rẹ̀, n ó yìn ọ́ o bàbá. Fáwọn ìgbéga tó lógo jùlọ tó tún ti bẹ̀rẹ̀ láyé mi, n ó yìn ọ́ o bàbá. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, bàbá àwọn bàbá, n ó yìn ọ́ o bàbá. Ní gbogbo ọ̀nà, nípòkípò kí n lè wà ayérayé, n ó yìn ọ́ o bàbá. Títí ayé, èmi yóò máa fọpẹ́ ìyìn ògo fún ọ, n ó yìn ọ́ o bàbá. Alààyè, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Èmi alààyè ọkàn, mo yìn bàbá o, torí òun ló tọ́ sí láti máa gbéga o. Tí mo bá wà láàyè, agbára rẹ̀ mọ́ ni. Tí mo bá mí símú, agbára rẹ̀ mọ́ ni. Tí mo bá mí sóde o, òun ló wà níbẹ̀ o. Ó yẹ kí ó tọ́ sí láti máa gbéga lójoojúmọ́. Bó ṣe ní alààyè, ẹ darapọ̀ pẹ̀lú mi láti bá mi yin bàbá yẹn fún iṣẹ́ ìyanu rẹ̀ o. Alààyè, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn, jẹ́ ká jọ gbé bàbá ga fún títóbi rẹ̀ lójoojúmọ́ láyé wa. Alààyè, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Pípé kọ́ o, mímọ̀ ṣe kọ́, àánú àtoore ọ̀fẹ́ rẹ̀ ló fi kà wá yẹ. Alààyè, yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Kì í ṣe pé owó tó ní, ọlá tó ní, mọ́tò tó ní, ilé tó ní, jíjẹ tó ń jẹ ló dá ọ sí lónìí o. Àánú àtàgbára rẹ̀ mọ̀ ní.
Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Ìwà láàyè ọkàn mo re bàbá o, èmi mo re rẹ̀ ni mo ṣe jó tí mo ń ṣe yọ̀ fún. Ìwà láàyè jẹ́ ká jọ yin bàbá yẹn. Mo mọ rírì rẹ̀ o, bémi náà ṣe mọ̀ láyé mi. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Sọ̀kalẹ̀ wá, wá o, ọba aládé wúrà, a tún ti dé síwájú rẹ̀. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Ayérayé bàbá àgbà arúgbó ọjọ́, Jésù Kristi olùgbàlà aráyé. Tí gbogbo agbára láyé lọ́run tó wà níkàáwọ́ rẹ̀. Àní 2025 la tún ti bẹ̀rẹ̀ yìí o. Ìwọ la fẹ́ rí nínú ohun gbogbo láyé wa. Ìwọ la tún fẹ́ mọ̀ rí lọ́sàn-án lóru ní gbogbo ìṣẹ́jú. Nínú ìpéjọpọ̀ wa gbogbo níwájú rẹ o. La ṣe pariwo, la ṣe fohùn ṣọ̀kan wípé àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá wípé sọ̀kalẹ̀ wá tí gbogbo agbára rẹ o, wá súre, wá bùkún wa, ju bá wa gangan ṣe retí lọ. Bàbá sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. A fẹ́ rí títóbi rẹ, ìyanu rẹ, ìgbàlà rẹ láyé wa nínú ohun gbogbo. Nínú ìpéjọpọ̀ wa gbogbo, àdúrà ojúmọ́, àní ti ọ̀sán àti ti ìrọ̀lẹ́, tí gbogbo wákàtí kọ̀ọ̀kan, tí gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, ìwọ la fẹ́ mọ̀ rí. A kò fẹ́ rí ènìyàn, a fẹ́ mọ̀ rí títóbi agbára rẹ àti ìyanu rẹ láti mọ̀ bùkún wa, láti mọ̀ mú wa ṣe rere, láti mọ̀ mú wa rógòlò, láti mọ̀ súre sínú ayé wa ní gbogbo ìgbà, ní ìṣẹ́jú ìṣẹ́jú, ní ọ̀tún ọ̀tún o, àní ire tuntun lẹ́yìn àsinmi, ní àṣálẹ́ tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ rẹ bàbá o, sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà.